Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Òdùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Àwọn dókítà yọ kíndìnrín mi lásìkò iṣẹ́ abẹ ìbímọ. Èmi kọ́ o, arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Barira ló ṣàlàyé ọ̀rọ̀. Obìnrin kan ní ìpínlẹ̀ Gombe ti fẹ̀sùn kan ilé ìwòsàn Gombe State Specialist Hospital pé wọ́n yọ ọ̀kan lára àwọn kíndìnrín òun lásìkò tí òun ṣiṣẹ́ abẹ láti fi bímọ ní ilé ìwòsàn náà. Barira Alhassan sọ pé níṣe ni àwọn kíndìnrín òun méjèèjì pé pérépéré kí òun tó lọ sí ilé ìwòsàn ọ̀hún o fún iṣẹ́ abẹ láti bímọ, àmọ́ tó ní àwọn dókítà yọ ọ̀kan lára àwọn kíndìnrín òun nígbà tí wọ́n ń ṣe iṣẹ́ abẹ náà tán. Àmọ́ ilé ìwòsàn náà ti jiyàn ẹ̀sùn tí obìnrin náà fi kàn wọ́n. Wọ́n ní ẹ̀sùn náà kò lẹ́sẹ̀ nílẹ̀ àti pé Barira kò ní ẹ̀rí láti fi gbé ẹ̀sùn rẹ̀ lẹ́sẹ̀. Àwọn ẹbí Barira sọ pé àwọn àyẹ̀wò tí Barira ṣe fi hàn pé kíndìnrín rẹ̀ méjèèjì pé pérépéré ṣáájú kó tó ṣiṣẹ́ abẹ, ṣùgbọ́n tó bẹ̀rẹ̀ sí ní ṣe àárẹ̀ lẹ́yìn tó ṣiṣẹ́ abẹ náà tán, tí àwọn àyẹ̀wò sì fi hàn pé kò ní kíndìnrín kan mọ́. Nígbà tó ń bá ilé-iṣẹ́ ìròyìn sọ̀rọ̀, Barira Alhassan sọ pé ọjọ́ 8 oṣù kẹrin ni òun ṣe iṣẹ́ abẹ láti fi bímọ, tóun sì bẹ̀rẹ̀ sí ní ṣe àárẹ̀ lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n ṣiṣẹ́ abẹ fún òun tán. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí mo ṣiṣẹ́ abẹ, ara mi bẹ̀rẹ̀ sí ní fà, mò ń bì, inú bẹ̀rẹ̀ sí ń dùn mí, ara bẹ̀rẹ̀ sí ní wú, níṣe ni ìdí máa ń dùn mí tí mo bá fẹ́ tọ̀. Mo bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ àwọn obìnrin míì tí wọ́n ti ń ṣe iṣẹ́ abẹ láti fi bímọ bóyá àwọn náà ń kojú irú àwọn ìnira bẹ́ẹ̀ o lẹ́yìn tí wọ́n bá bímọ tán. Ó ní bó tilẹ̀ jẹ́ pé òun ti bímọ 10 tẹ́lẹ̀, ìgbà àkọ́kọ́ nìyí tóun yóò ṣiṣẹ́ abẹ láti fi bímọ. Barira sọ pé ó jẹ́ ohun ìyàlẹ́nu fún òun nígbà tí dókítà tó kọ́kọ́ ṣàyẹ̀wò fún òun sọ pé kíndìnrín kan ló kù tí òun ní o. Dókítà náà béèrè bóyá mo ta kíndìnrín náà ni, mo sì sọ fún un pé rárá. Lẹ́yìn náà ló bá mi sọ̀rọ̀ pé ó ṣeé ṣe kí èèyàn gbé ayé ìrọ̀rùn pẹ̀lú kíndìnrín kan ṣoṣo, tó sì fún mi ní àwọn oògùn láti máa lò. Ó fi kún un pé lẹ́yìn tí àwọn ọmọ ìyá òun béèrè pé kí wọ́n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ gangan fún àwọn, níṣe ni àwọn aláṣẹ ilé ìwòsàn náà ṣe bí ẹni pé wọ́n fẹ́ fi ọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Lẹ́yìn èyí ni àwọn ẹbí Barira kọ ìwé sí ilé ìwòsàn pé àwọn fẹ́ mọ̀ nípa àkọọ́lẹ̀ ìlera Barira tó wà ní ilé ìwòsàn náà, ṣùgbọ́n wọ́n ní ilé ìwòsàn náà ni àwọn kò ní o. Zakari Alhassan, ẹni tó jẹ́ ọmọ ìyá Barira, sọ pé àwọn kọ̀wé ránṣẹ́ sí ilé ìwòsàn náà nítorí àyẹ̀wò kan tó ṣe lọ́dún 2015 fi hàn pé ó ní kíndìnrín méjèèjì tó ń ṣiṣẹ́ bó ṣe yẹ. Ó ní bàbá àwọn lọ sí ilé ìwòsàn náà láti lọ béèrè ohun tó ṣẹlẹ̀ gan-an, àmọ́ kò dá bàbá náà lóhùn. Ó fi kún pé àwọn rí i pé ọ̀rọ̀ náà mú ìfura dání nítorí ilé ìwòsàn náà sọ pé àwọn kò ní àkọọ́lẹ̀ Barira kankan lọ́wọ́, tó sì jẹ́ pé ibẹ̀ ló máa ń lò kódà kó tó bímọ. Èyí jẹ́ ká máa fura pé wọ́n ṣe nǹkan fún ẹ̀gbọ́n wa. Ẹbí Barira ní ọ̀pọ̀lọpọ̀ ìwé ẹ̀sùn ni àwọn ti kọ sílé ìwòsàn náà, tí àwọn sì tún ti kọ sí iléeṣẹ́ tó ń rí sí ètò ìlera ní ìpínlẹ̀ Gombe. Ó ní iléeṣẹ́ náà ti ránṣẹ́ pé Barira, ọkọ àtàwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà. Ó sọ pé iléeṣẹ́ náà ní káwọn má jẹ́ kí ọ̀rọ̀ náà lu síta o títí tí ìwádìí fi máa parí, ṣùgbọ́n àwọn kò faramọ́ bí ìwádìí náà ṣe ń lọ. Barira sọ pé ìwádìí kíkún lórí ohun tó mú òun pàdánù kíndìnrín kan lójijì ni òun fẹ́ mọ̀ o, kí ìdájọ́ òdodo sì wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Àwọn aláṣẹ ilé ìwòsàn Gombe State Specialist Hospital ti jiyàn ẹ̀sùn pé dókítà kankan kò yọ kíndìnrín Barira Alhassan lásìkò tó ń ṣiṣẹ́ abẹ ìbímọ. Àtẹ̀jáde kan tí ilé ìwòsàn náà fi léde sọ pé irọ́ tó jìnnà sí òótọ́ ni ẹ̀sùn náà o, àti pé láìsí ẹ̀rí kankan tí wọ́n lè fìdí ẹ̀sùn náà múlẹ̀. Ilé ìwòsàn náà ní àkọọ́lẹ̀ Barira tí àwọn ní pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe iṣẹ́ abẹ àti fi bímọ láì ṣe iṣẹ́ abẹ míì tó ní.
Ṣe pẹ̀lú kíndìnrín rẹ̀. Kò sí nínú àkọọ́lẹ̀ kankan pé àwọn dókítà tó ṣiṣẹ́ abẹ fún Bàrírà lásìkò ìbímọ fọwọ́ kan ibikíbi tó ní ṣe pẹ̀lú kíndìnrín rẹ̀. Wọ́n ní lẹ́yìn tí àwọn ẹbí Bàrírà fẹ̀sùn kan ilé ìwòsàn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí láti fìdí ohun tó wáyé gangan múlẹ̀. Àtẹ̀jáde ilé ìwòsàn náà ní àyẹ̀wò tí àwọn ṣe ní ilé ìwòsàn Federal Teaching Hospital fi hàn pé ó ṣeé ṣe kí wọ́n bí Bàrírà pẹ̀lú kíndìnrín kan ṣoṣo, pé kì í ṣe pé ó pàdánù kíndìnrín náà lásìkò tó bímọ. Ilé ìwòsàn náà ní àwọn san owó ìwádìí láti rí i dájú pé àwọn fìdí òótọ́ múlẹ̀. Wọ́n ṣàlàyé pé àwọn ti ṣèpàdé pẹ̀lú Bàrírà àtàwọn ẹbí rẹ̀ láti ṣàlàyé èsì àyẹ̀wò náà fún wọn. Wọ́n ní Bàrírà àtàwọn ẹbí rẹ̀ ní àwọn fẹ́ ṣe àyẹ̀wò ní ilé ìwòsàn míì, èyí tí àwọn fọwọ́ sí pé kí wọ́n lọ ṣe. Ilé ìwòsàn náà sọ pé àwọn ń retí èsì àyẹ̀wò tí àwọn ẹbí Bàrírà lọ ṣe o. Wọ́n fẹ̀sùn kan fífẹ́ ọ̀rọ̀ náà lójú lórí ayélujára jẹ́ bíba ilé ìwòsàn náà lórúkọ jẹ́, tí wọn kò sì ní jẹ́ káwọn èèyàn ní ìgbàgbọ́ nínú àwọn ilé ìwòsàn àtàwọn òṣìṣẹ́ ètò ìlera. Wọ́n tẹnumọ́ pé àwọn kò yọ kíndìnrín Bàrírà nígbà tó ń ṣe iṣẹ́ abẹ láti fi bímọ rárá. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ẹ gbọ́ kí lẹ rí sí ọ̀rọ̀ yìí. Ẹ máa bá wa fi èròǹgbà yín sí abala àríwísí.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.